Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n. Orúkọ mi ni Wúràọlá. Lónìí, a máa bá àwọn ẹ̀kọ́ wa lọ lóríṣiríṣi ọ̀nà tí ọgbọ́n àpilẹ̀rọ, èyí tá túmọ̀ sí AI, tó ti fi wà nínú ayé wa. Ẹ̀kọ́ wa tòní, ẹ máa mẹ́nu lé bí wọ́n ṣe ń lo ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ, machine learning, láti fi wá ojú àti láti fi dá èèyàn mọ̀. Machine learning for facial detection and recognition. Ẹ lè tí máa wo eré rí kí wọ́n ní ẹnìkan ó kọjá ní bodè, ẹnìkan tí wọ́n ń wá ó kọjá ní bodè ìlú kan. Ni wọ́n bá mú un, ni wọ́n ní àwọn kámẹ́rà tí wọ́n fi bẹ́ẹ̀ ó wí fún wọn pé ẹni tí wọ́n ń wá ni. Bó ló ṣe dá mọ̀? Bó ni wọ́n ṣe mọ̀ pé òun ni? Ó wà lára àwọn ọ̀nà tí wọ́n fi ń lo ọgbọ́n àpilẹ̀rọ. Bí ń ṣe máa ń ṣiṣẹ́ ni pé wọ́n kọ́kọ́ kó oríṣiríṣi data jọ. Wọ́n kọ́kọ́ kó oríṣiríṣi data jọ. Yóò la algorithm tí wọ́n kọ̀ láti ẹ̀ tí kọ́kọ́ sọ pé ṣé èèyàn ni àbí ẹran ni. Irú nísìnyí bóyá wọ́n gbé kámẹ́rà síbí kan. Oríṣiríṣi nǹkan dá ń bẹ, mọ́tò, èèyàn, ẹran, adìẹ. Bí wọ́n bá ro, tí wọ́n bá ro bóyá iye tí wọ́n nílò láti fi data pamọ́ ó lè pọ̀. Wọ́n kàn lè wò pé wò kíní bí èèyàn bá kọjá nìkan ni kó ṣiṣẹ́. Ẹ̀hẹn, ìkan nínú àwọn ọ̀nà tó fi máa ń lo ìdánimọ̀ ni. So bí wọ́n bá ṣe rí iṣẹ́ báyìí, wọ́n kó oríṣiríṣi data jọ. Wọ́n fi hàn pé tó èèyàn ríran, wọ́n fi dúdú hàn, wọ́n fi pupa hàn, wọ́n fi nínú data yìí, wọ́n fi èyí tí iná tó tàn gbòòlà, èyí tí iná ò tàn gbòòlà lóríṣiríṣi, lóríṣiríṣi ọ̀nà títí, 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 títí algorithm yóò fi kọ́ pé tó èèyàn ní ń kọjá ń bẹ̀ ọ́n, èèyàn kọ́ ní ń kọjá. Bí wọ́n bá wá ṣe ìdánimọ̀ yìí tán, bí wọ́n bá wá dá pé tó èèyàn ní ń kọjá, bó wọ́n wá ṣe mọ̀ pé tó ẹni yìí gan-an ní ń kọjá. Ibi tí irú gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ tó jọ mọ́ òfin, ẹ rí pé gbogbo bí ẹ bá ń lọ gba visa nǹkan kan, wọ́n nìkan ya fọ́tò ojú yín. Ẹ bá ń lọ gba, bí ẹ bá ń lọ gba ìwé tó fi ń wa mọ́tò, wọ́n ya fọ́tò ojú yín. Bí ẹ bá fẹ́ ṣàfẹ́ lọ ṣe káàdì ìdánimọ̀, ìjọba sábà máa ń ní bẹ́ẹ̀ ṣe rí bí wọ́n ṣe mọ̀ pé ẹni yìí ni. Àwọn áàpù mìí tí ẹ bá ń lò, bí ẹ bá ṣe kọ́kọ́ lò wọ́n nìkan gba fọ́tò ojú yín. Bí wọ́n ṣàṣẹ máa kó irú data yìí jọ ni, wọ́n wá wò pé tó ẹni tí wọ́n rí yìí o, ojú tí wọ́n rí, wọ́n wà ní tò. Ojú tó rí, ó yá wò nú, ṣe rántí ọjọ́sí tí mo kọ yín pa database ibi tí wọ́n máa ń kó data sí. Wọ́n yóò wá wá, wọ́n bá ní ẹni yìí rí, wọ́n rí ọgbà tó gbé mọ́tò, wọ́n rí ọgbà tó kọjá wájú ilé ẹnìkan, wọ́n rí ọ ìgbà tí wọ́n rí ọ, oríṣiríṣi ọ̀nà wọ́n fi rí ọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà mo máa ń sọ fún yín pé kíní yìí kì í ṣe pé ń pidán. Irú nísìń fún àwọn nǹkan tó bá jọ mọ́ àwòrán, òun, ó tún ní irú machine learning tí wọ́n máa ń lò. Ẹ máa gbọ́ deep learning. Òun tún jinlẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó tún jinlẹ̀ ju èyí tá lò lọ. Torí bí àwọn data ìdánimọ̀ tó bá ti ń jọ mọ́ àwòrán nǹkan kan, àwọn tún wúwo, wọ́n tún wúwo, wọ́n tún ṣòro ṣe ju àwọn algorithm kéékèèké lọ. Ẹ máa gbọ́ pé ẹni tó bá jẹ́ iṣẹ́ tí ń ṣe ni, ẹ máa gbọ́ convolutional neural network. Ẹ máa gbọ́ neural network o, deep learning o. Bí mo ṣe ń sọ nípa ojúsàájú nǹkan kan, ẹ̀yin náà wà wò ká wá pé irú data tí wọ́n fi kọ́ kíní kan tí ń fi ríran, kó jẹ́ pé ibi tó jẹ́ pé bóyá àwọn tó bá ní irú àwọ̀ kan ní nìkan ni wọ́n fi kọ́. Ó lè jẹ́ pé bóyá àwọn tó bá jẹ́ ẹ̀yà kan, bóyá àwọn fọ́tò ọ̀daràn nìkan ni wọ́n lò. Ẹ rí pé kíní yóò dédé máa parọ́ mọ́ ẹni tó bá dédé jọ ẹnìkan díẹ̀. Wípé ọ̀daràn ni, Ọlọ́run má jẹ́ arógun àkóbá. Ara ìdí tí tò oríṣiríṣi àwọn fi máa ń sọ pé tò kíní yìí, ẹ má sọ pé ń pidán, ẹ má sọ pé ẹ̀rọ ló wí fún wa, ó ti ṣe bẹ́ẹ̀. Ó nílò kí a gbọdọ̀ máa mú àwọn kíní yìí bíi pé ohun tó bá ti sọ òótọ́ ni. Torí ìgbà míì ẹni tó bá dédé jọ ẹnìkan ńkọ́ tí wọ́n bá ní òun ló gbé kíní kan, ṣé ẹ rí pé wàhálà wà?
Ìdí tó fi yẹ káwọn kìíní kó yé wa. Àwọn ibi tí wọ́n bá ti ń ṣe àwọn iṣẹ́ tó jọ ká wà níbẹ̀. Àwọn ibi tí wọ́n bá ti ní tò, wọ́n ń kọ́ ẹ̀kọ́ mọ̀ sáyẹ́ǹsì kan, káwọn ọmọ tí yín náà wà níbẹ̀, káwa náà wà níbẹ̀ láti lè sọ pé, "Àáà, ẹ lè dédé máa pè wá báyìí, a rí báyìí." Káwa náà fi wà níbẹ̀ torí bàbá ti sí níbẹ̀ báyìí, a lè sọ pé bó wọ́n ṣe ń pè. Ó dàbọ̀.